Tó ayé àkàmàrà bẹ́ẹ̀ ráyé ẹ sáfáyé, bẹ́ẹ̀ rẹ́nìyàn ẹ bẹ̀rù. Ayé lòkun, ènìyàn lọ̀sà, bẹ́ẹ̀ ráyé ẹ sáfáyé. Ayé tí ń jẹ́ kọ́mọ òṣòwò láì mówó délé. Ayé tí ń mẹ́nìyàn gúnyán kó sebẹ̀ sílẹ̀ láì dúró jẹ́. Ẹ̀rù ayé bà mí o, ayé onírun létè. Ẹ̀rù ayé bà mí o, ayé onírun létè. Ẹni lè wẹ̀kún wọ̀sá ayé já ò sí. Orí ẹni ní kò níyọ̀ o, ènìyàn ṣòro. Ayé nípa, ayé nípọ̀n, ọ̀rẹ́ díẹ̀, ọ̀tá díẹ̀ ní tọmọ aráyé. Onílé apá ọ̀tún òró rere sí ni o, ìmọ̀ràn ìkà ní tòsí ń gbà. A dàbí ẹni dà ní wọ́n tí ń fokùn ọ̀gẹ̀dẹ̀ ń kọmọ orogún. Ayé o, ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀yin àṣebàjẹ́ o, ẹ jẹ́ lọ jáwọ́. Ẹ̀yin olubi pẹ́kẹ́ tí ń pamọ́ relé wẹ̀, ẹ jẹ́ lọ jáwọ́ ibi ṣe. Ayé tó tó, ẹ̀rù ayé bà mí o, ẹnu yín lọ́fà, ẹnu wọn ló jẹ́. Ẹnu wọn lọ́fà, ẹnu wọn ló jẹ́. Ẹlẹ́nu méjì ò ṣe é bá ṣeré. Oníbékebèke ò bá kò ṣe bá ṣeré o. Ẹ̀rù ayé bà mí, ayé tótó, ayé akámàrà, bẹ̀rẹ̀ ayé sáfáyé, ènìyàn ṣòro. Ayé máa mú mi o, ayé máa mú mi, ayé máa dààmú mi. Nítorí ayé ò fẹ́ kó yẹ ni, ènìyàn ò fẹ́ kárẹ̀rù ká sọ, àforí ẹni ní í ṣe ni. Ayé ò fẹ́ kó yẹ ni, ènìyàn ò fẹ́ kárẹ̀rù ká sọ o, àforí ẹni ní í gbé ni. Ayé tótó, ẹlẹ́ẹ̀dá mi ṣá máa sinmi rè o nínú ayé. Ayé níkà, ayé níkà, ayé níkà, ayé léwu. Ayé níkà, ayé léwu o, ẹ̀rù ayé bà mí, mo bẹ̀rù ènìyàn. Ẹnu yín lọ́fà, ẹnu yín lóje, ẹnu méjì ò ṣe é bá ṣeré. Ẹ bẹ̀rù ènìyàn, ènìyàn ṣòro, ènìyàn burú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ayé ò ní mú yín tọmọtọmọ. Olúyinká ń kí yín. Ẹ ò mà nílùú gbádùn ọmọ aráyé o, ẹ ò ní wọ páńpẹ́ ayé. Ohun ayé ò tọ́jú sí yín lọ́wọ́, wọn ò máa ní béèrè lọ́wọ́ ẹnì kankan wá. Ayé burú, ẹ ṣọ́ra fáyé.